Bismillah, alhamdulillah, thumma salatu wa salamu ala rasulillah. Mo kí yín ní gbogbo ibi tí ọwọ́jà fídíò yìí bá ń dé. Gbogbo ẹ̀yin tí ẹ bá rí fídíò yẹn, dákun, ẹ bá mi share fídíò yìí dáadáa. Mo wo fídíò kan tí àfa Yelma tó ní péèjì Aliyakin tí ó ṣe. Àfa Yelma, Dr. Sirajudeen Al-Asra Bilal, ó kọjá ẹni àárífín, wàláì, torí pé dókítà tí wọ́n gbà kìí ṣe dókítà àfẹnujẹ́ lásán. Àìmọye ọ̀pọ̀ ọdún ni wọ́n lò ní Saudi kí wọ́n tó gba oyè dókítà yìí wálé nípa ìmọ̀ ṣẹ̀ríà. Dr. Asra Bilal tó tún wá ń wí yìí, wàlọ́hì, àgbáyé ni wọ́n, àgbáyé náà ni wọ́n. Ìwà àrífín náà ló wù sí Dr. Al-Asra Bilal. Wọ́n kúrò lẹ́ni tó lè máa fẹnu yẹpẹrẹ máa fi pe orúkọ wọn pé àáfà Bilal. Ah, subhanallah. Wọ́n rí pé bó ṣe post fídíò yẹn làwọn èèyàn ti kó yá ọ ní comment section, ló fi mọ̀ wípé Dr. Asra Bilal wọ́n iṣẹ́ ní àrífín, àgbáyé ni wọ́n. Ah, wọ́n kúrò lẹ́ni tó pé jẹun jẹ́ ń ta sí kí n fi boost page mi. Ah, Dr. Asra Bilal, ọmọ tó tara wọn jáde, ọmọ wọn gangan, wàlọ́hì, ọ̀tẹ̀ tíra sọmọ wọn níwájú ni tí ó kọ ní kí ó gidi sàṣà. Káwá mọ́ tí ì sọ àwọn tí wọ́n kọ́ ní kéwú gan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti gba dókítà lọ́pọ̀ òròpò. Ìwà àrífín gbà ló wù Yelma, wàlọ́hì, yàtọ̀ sí pé wọ́n ti bí ẹni tó jù ọ lọ lọ́mọ. Dr. Sirajudeen Al-Asra Bilal, wọ́n kọjá ẹni tí ó dá fatiwa kan tí wọ́n Yelma wà sọ pé ó fẹ́ ṣàtúnṣe wọn lórí ẹ̀. Ah, ó kéré pọ̀, ẹgbẹ́ ń bí wọ́n kán mélòó gbogbo ara rẹ̀. Ìmọ̀ràn tẹ́mi ó fún ọ, tètè bọ́ síta kó kó ọ̀rọ̀ rẹ jẹ, kó jẹ́ kí gbogbo àgbáyé ọmọ pẹ́nu ló gbé ọ, kí wọ́n dákun, wọ́n ṣàforíjì fún ọ, torí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí à ń tẹ̀lé kò sọ fún wa pé ká máa rí àgbàfẹ́. Inú ẹni tó sàpẹ̀lẹ́ àgbàlagbà jù, Ànábì wa Muhammad ní sallallahu alayhi wa sallam. Níbo ló ti wá sọ pé o ti rí tiẹ̀? Àrífín ńlá ló ṣe o, wàlọ́hì, àrífín ńlá ló ṣe. Ìmọ̀ràn tèmi fún ọ lẹ́ẹ̀kan sí ni pé jáde kó ọbẹ̀ gbogbo àgbáyé pé ahọ́n ló gbé ọ. Yelma, wá lọ bọ́ ẹ̀wù ìgbéraga lẹ̀. Ìgbéraga ìgbéyàn débì kan. Yorùbá ní ìgbéraga, wọ́n ní ìgbéra sánlẹ̀ ni. Ó nímọ̀ kankan o, wàlọ́hì. Ṣérú wọn lọ́wọ́ àmọ́ pé ẹ ọ sọ̀rọ̀ kan báyìí, mo fẹ́ kúrọ́ dù fún. Iṣẹ́ fídíò ìkọ̀kan Yelma lára.